Ṣé constitution tó ń lò lọ́wọ́ yìí náà ni Tinubu máa fi ṣàṣeyọrí nínú ìjọba ẹ̀? Tí ò bá ti rí bẹ́ẹ̀, tí ò bá ti lè fi constitution yẹn ṣàṣeyọrí, tí Tinubu ò dẹ̀ lágbára láti change constitution yẹn, ẹ sọ fún Tinubu kó fi ipò ilẹ̀, kó jẹ́ ká jà fún Yorùbá Nation. Mo kí gbogbo wa lọ́kùnrin, mo kí wa lóbìnrin, mo kí wa lọ́mọdé àti lágbàlagbà, mo kí ọba ìlú, mo kí ìjòyè. Ohun tó mú mi wá síta lónìí tí mo fẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀, òun ni nípa fídíò kan tí mo rí ní ọjọ́ mélòó kan sẹ́yìn. Mo wá bẹ̀ sí ní rò ó nínú fídíò yìí, mo wá ń rò ó, mò ń wò ó. Mo rí alàgbà kan bíi òjíṣẹ́ Ọlọ́run, bíi pásítọ̀. Wọ́n á ń sọ pé àwa Yorùbá, pé professional betrayer ni wá, ìyẹn ògbóǹtarìgì ọ̀dàlẹ̀. Aha, tá a bá ní ká túmọ̀ ẹ̀ sédè abínibí tiwa, wọ́n ní ògbóǹtarìgì ọ̀dàlẹ̀ ni wá. Mo wá wo kí ni ìdí tí ìránṣẹ́ Ọlọ́run ṣe sọ bẹ́ẹ̀. Bó tẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà tó sọ pé ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, àwọn náà mọ ohun tó pè wọ́n. Ìyẹn èmi, ìyẹn kọ́ ni mo bá wá lónìí, àwọn ló mọ ohun tó pè wọ́n. Ṣùgbọ́n kéèyàn kó máa sọ pé ìran òun ògbóǹtarìgì ọ̀dàlẹ̀ ni wọ́n, ọ̀rọ̀ náà ó kù díẹ̀ káàtó. Lóòótọ́ àgbàlagbà ni yín bàbá, mo wá fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìran yín gangan, generation ti yín gangan, àwọn ni generation ọ̀dàlẹ̀. Kò ń ṣe generation tàwa tàwa ń sìn. Generation yín, ẹ̀yin gangan lọ̀dàlẹ̀ tẹ́ dalẹ̀ ara yín. Ẹ̀yin Yorùbá ń pòwe kan, ẹ ní ẹ ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Tọ́mọ ẹni ò bá wá ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ńkọ́? Torí fídíò tí mò ń sọ yìí bá play fún yín, ẹ rí bàbá tó ń sọ̀rọ̀ yìí, ó ń sọ̀rọ̀ lórí pé ó fẹ́ káwọn Yorùbá support Tinubu ni. Wọ́n á máa sọ òwe pé ẹ ọmọ ẹni ò kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká kó sídìí ọmọ ẹlòmíì. Tọ́mọ ẹni ò bá wá ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ńkọ́? Tọ́mọ ẹni ò bá wá nídìí bẹ̀bẹ̀rẹ̀ ńkọ́? Ẹ àbí ẹ̀yin ò wò bẹ́ẹ̀? Now, ṣé Tinubu ṣó nídìí bẹ̀bẹ̀rẹ̀ tá fẹ́ kó lẹ̀kẹ̀ sí? Torí ẹ̀yin àgbà náà lẹ sọ wípé ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Tó ṣe bí òwe yẹn àgbà, ẹni ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Tá a bá wá wo irú èèyàn tí Tinubu jẹ́, tá a bá wo àwọn tí Tinubu ti ṣe sẹ́yìn, tá a bá wo antecedent Tinubu, ṣé ó yẹ kí àwa Yorùbá tó rí wá pé ṣó yẹ ká support Tinubu kó fẹ́ lọ di ààrẹ? Kò wá sí ohun tó burú ńbẹ̀ láti support Tinubu. Kò sí ohun tó burú nínú pé ká support Tinubu. Ṣùgbọ́n ẹ̀yin náà ẹ wo Tinubu dáadáa, ẹ wo Bọ́lá Ahmed Tinubu dáadáa, ẹ wo irú ipò tó wà. Nígbà tí a fi Buhari ṣe ààrẹ Nàìjíríà, tá a rí bí tí Buhari ṣe ń ṣe, ó dín bí ọdún 3 nínú ìjọba Buhari ló fi ń lọ tó fi ń bọ̀ sí UK fún ìtọ́jú, tó fi ń lọ fún ìtọ́jú. Àbí tẹ́ bá tún wá fi Buhari náà síbẹ̀, Tinubu náà síbẹ̀, another medical tourism á tún bẹ̀rẹ̀, torí wọn kúkú ṣe hospital kankan tó dángájá sílẹ̀ Yorùbá àbí sí Nàìjíríà. Ó tún mọ̀ sí wípé àwọn náà tún bẹ̀rẹ̀ sí ní máa lọ máa bọ̀, máa lọ máa bọ̀. Tó bá tẹ̀ jẹ́ pé wọ́n lórí ọ̀fẹ́ láti tú, Ọlọ́run ló ní gbogbo dédé lọ́wọ́, Ọlọ́run ló ní ẹ̀mí oníkálukú lọ́wọ́. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń sọ̀rọ̀ igun, ó ṣeéṣe ká kú kó tó di pé Tinubu máa kú. Mi ò rókúrú ẹnikẹ́ni. Ṣùgbọ́n kí ni mò ń gbìyànjú láti sọ ni wípé ẹ̀yin náà wo bí Tinubu ṣe rí ń sìn. Ṣé ipò ààrẹ ló tọ́ sí àbó yẹ kó lọ tọ́jú ara ẹ̀? Bẹ́ẹ̀ ni, ṣó yẹ kó lọ tọ́jú ara wọn ni àbó yẹ kó máa du ipò ààrẹ? Torí ọ̀pọ̀lọpọ̀ ńgbà míì, kódà àwọn tó ń sọ pé tó ń ti Tinubu lẹ́yìn, tó ń kíra fún lẹ́yìn wípé kó lọ du ipò ààrẹ, àwọn gangan ni ọ̀tá Tinubu. Ṣùgbọ́n àwa tá à ń sọ pé kó má dupò ààrẹ yìí, àwọn náà rí bí ọ̀tá. A ò sì ń ṣọ̀tá ẹnikẹ́ni, a ò ń ṣọ̀tá ẹnikẹ́ni, torí wípé ojú ló mọ ohun tó yónú. Tá a bá tún wá fi irú Tinubu ṣe president fún another 8 years or 4
The Yoruba nation that I know They are professional betrayer. The Yoruba nation that I know, we specialize in pulling ourselves down. The Yoruba nation that I know, we want to make sure that the shy do not survive. We gather together to prevent Awolowo from being there. It is Yoruba nation. We gather together to ensure that we connive against MKO Abiola. And today again, the Yoruba nation again are the one that is gathering together against their own beloved son. Ṣé wọ́n ṣe wá ni? Ṣé wọ́n gbẹ̀gùn fún wa ni? Tó bá gbẹ̀gùn fún wa, a ṣe sọ pé ègún yẹn tó. When the Hausa, the North unite together and they are singing Abiola song, the Yoruba are the one trying to tear him to pieces. The North says, "This is where we are going." Then the same Yoruba, I'm ashamed of, you see, many of us that are pastors, many of us that are reverend, I don't know. I don't know. I need to be convinced why a pastor should be involved in rebellious spirit. I don't know. And we go to the pulpit and preach. You go to that pulpit and you are preaching. And you have a spirit of betrayal in you. Then you want God to answer your prayer? It's not possible. And that is why I mark everybody that is a betrayer and that has betrayal spirit as what? As failure.
Báwo ni Tinubu ṣe fẹ́ represent ẹ̀yin Yorùbá ní àjọ àgbáyé? Tinubu á tún wá di another Buhari sí wa lọ́rùn. Eh? Buhari 2.0. Báwo ló ṣe fẹ́ represent àwa Yorùbá? Ẹni tó ń sọ̀rọ̀ tó yẹ pé ọ̀rọ̀ gan tí ń tà sí lẹ́nu ẹ̀, ìyẹn lẹ tún fẹ́ fi ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó dáa, ẹ jẹ́ kí wọ́n rán yín Yorùbá létí. Tí Tinubu bá padà di ààrẹ Nàìjíríà, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ìdí tó fi fi igbákejì ẹ̀ ṣe ará North ni wípé tó bá di ààrẹ, tó bá di pé ó ṣe gẹ̀rẹ̀, mo sọ lẹ́ẹ̀kan, mo ní mi ò rókúrú ẹnikẹ́ni, àmọ́ tó bá ṣe pé àgbà náà ti dé, tó bá di pé Tinubu ṣe gẹ̀rẹ̀, ta ló máa dépò yẹn tẹ̀lé Tinubu? Ta ló láǹfààní sí ipò ààrẹ yẹn? Ẹni tó bá jẹ́ igbákejì ẹ̀ ni, èyí tí ń ṣe Shettima. Á jẹ́ pé agbára tún padà sí North. Ojú yín á tó wá jàǹgbà yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá tó jẹ́ pé à ń sọ sìn kò yé yín, à ń sọ pé kẹ́ jẹ́ ká tètè support Yorùbá nation, torí pé lẹ́yìn Yorùbá nation kò sí ọ̀nà míì fáwa Yorùbá mọ́. Ó dàbí pé nǹkan tá à ń sọ ò yé àwọn kan, ó dàbí pé ohun tá à ń sọ kò yé àwọn kan, àmọ́ màá jẹ́ kó yé yín. Gbogbo ohun tẹ́ ẹ ní nílẹ̀ Èkó, nílùú Èkó, gbogbo ohun tọ́lọ́run fi dá wa lọ́lá nílẹ̀ Èkó, èyí ni èmi ní port ni o, airport ni o, seaport ni o, navy ni o, gbogbo ẹ̀ àwọn Fúlàní ló ń ṣalákòóso ẹ̀ lẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́. Police academy kò sí kankan nílẹ̀ Yorùbá, kò sí kankan níbòmíì mọ́ yàtọ̀ sí North, tó túmọ̀ sí gbogbo agbára ọwọ́ North ló wà. Now, ṣé tí Tinubu bá tiẹ̀ wá lórí ọ̀fẹ́ tó bá di president, ṣé Tinubu fẹ́ dá gbogbo àwọn nǹkan ìkólọ yẹn, ṣó fẹ́ dá padà fún wa nílẹ̀ Yorùbá ni? Àbí Tinubu fẹ́ stop terrorism? Torí terrorism ti gbilẹ̀ gan. Ṣé Tinubu fẹ́ stop terrorism? Now, ẹ jókòó, ẹ jẹ́ kí wọ́n béèrè ìbéèrè kan sí lọ́wọ́ yín. Ṣé constitution tó ń lò lọ́wọ́ yìí náà ni Tinubu máa fi ṣàṣeyọrí nínú ìjọba ẹ̀? Tí ò bá ti rí bẹ́ẹ̀, tí ò bá ti lè fi constitution yẹn ṣàṣeyọrí, tí Tinubu ò dẹ̀ lágbára láti change constitution yẹn, ẹ sọ fún Tinubu kó fi ipò ilẹ̀, kó jẹ́ ká jà fún Yorùbá nation, torí Yorùbá nation nìkan ní ọ̀nà. Yorùbá nation òun nìkan ní ọ̀nà. Mo sì nígbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run Ọba á tì wá lẹ́yìn, á gba Yorùbá nation fún wa. Ẹ ṣé, mo rí yín ná.